Ètò ìpolongo ìwọ́de ọ̀hún òun ni ó bẹ̀rẹ̀ láti iléeṣẹ́ àjọ elétò ìkànìyàn tó wà ní Òkè Mòsán, tó sì káàkiri ìgboro títí tó fi dé àwọn ọjà ní ìgboro Abẹ́òkúta. Àwọn ìléwọ́ àti ìwé pélébé tó ní àwọn ọ̀rọ̀ nípa ohun tí àwọn aráàlú yóò ṣe ni wọ́n pín fún àwọn aráàlú kí ètò ọ̀hún bá lè yé wọn dáradára. Alábòójútó fún àjọ NPC ní ìpínlẹ̀ Ògùn, Yèyé Ṣèyí Adẹ̀rìnòkun, rọ àwọn aráàlú wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ náà fún àṣeyọrí ètò ìkànìyàn èyí tí ó yọrantí.
Ẹ bá pé gbogbo àwọn ọmọ yín o, ẹni iṣẹ́ ti wà fún wọn láti ṣe. A fẹ́ kán máa rìn kiri ní títì mọ́. Wọ́n máa bá wa ṣiṣẹ́, a dẹ̀ máa sanwó fún wọn, kì í ṣe iṣẹ́ ọ̀fẹ́ náà máa ṣe.
A fẹ́ mọ àwọn tó jẹ́ pé ìjọba nílò láti ràn lọ́wọ́. Ìdí ni àwa gbé ètò yìí kalẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé a máa tó ṣe ìkànìyàn àti ìka àwọn tí wọ́n nílé àti tán nílé ní ọdún tó ń bọ̀.
Àjọ náà wá fi ìdánilójú hàn wípé ètò ìwọ́de ọ̀hún yóò túbọ̀ ṣe ìtẹnpẹlẹ mọ́ ìpolongo àti ìlanilọ́yẹ̀ fún àwọn aráàlú lórí ètò ìkànìyàn ọdún 2023 àti àṣeyọrí rẹ̀. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.